Ọ̀pọ̀ ẹni tí ẹ rò pé mo rán ni kò rán níṣẹ́. Ẹ yé wá mi níbi tí èmi kò sí. Ẹ yé wá mi. Ẹ yé wá mi níbi tí èmi kò sí. Ènìyàn, ẹ yé wá mi. Ẹ yé wá mi níbi tí èmi kò sí. Mẹ́sáyà mo máa ké tó. Ọlọ́run ké tó. Ọ̀pọ̀ ẹni tí ẹ rò pé mo rán ni kò rán níṣẹ́. Ẹ yé wá mi níbi tí èmi kò sí. Ọ̀pọ̀ ìránṣẹ́ tá forúkọ mi ń pè ló fi Sátánì ṣolórí wọn. Púpọ̀ ìjọ tó lórúkọ púpọ̀ ló fi Sátánì ṣolórí wọn. Wọ́n lè máa lajú afọ́jú. Wọ́n sì tún lè jí òkú dìde o. Ẹ kíyèsára o, kí wọ́n má tàn yín jẹ, torí èmi kò sí níbẹ̀. Ẹ̀yin wá mi. Ẹ̀yin wá mi níbi tí èmi kò sí. Ènìyàn, ẹ̀yin wá mi. Ẹ̀yin wá mi níbi tí èmi kò sí. Mẹ́sáyà mo máa ké tó. Ọlọ́run ké tó. Ọ̀pọ̀ ìjọ tí ẹ rò pé mo kọ́ ni mo kọ́ láyé. Ẹ̀yin wá mi níbi tí èmi kò sí. Ọ̀pọ̀ oúnjẹ táyé pè ní mánà kọ́ ló tọ̀run wá o, ara mi ẹ̀ ṣọ́ra. Ọ̀pọ̀ oúnjẹ táyé pè ní mánà kọ́ ló tọ̀run wá o, ara mi ẹ̀ ṣọ́ra. Ara mi ẹ̀ ṣọ́ra o, kí wọ́n má tàn yín jẹ. Ọ̀pọ̀ oúnjẹ táyé pè ní mánà kọ́ ló tọ̀run wá o, ara mi ẹ̀ ṣọ́ra. Ọpẹ́ àti ògo ni fún Ọlọ́run alààyè, nítorí tí ó ṣeun tí àánú rẹ̀ sì dúró títí láéláé. Ọba tó ti wà kí a tó dá ayé, nígbà tí a dá ayé tán, ó ń jọba, ó sì ń ṣògo nínú rẹ̀. Ní ìgbà tí ayé àti ohun èlò inú rẹ̀ kò tún ní sí mọ́, Ọlọ́run yìí kan náà ni yóò máa wà títí ayé àìnípẹ̀kun. Mo tẹríba níwájú rẹ Ọlọ́run alààyè, nítorí oore ọ̀fẹ́ àti àǹfààní tí o fún mi gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn àyànfẹ́ rẹ láti polongo ìhìnrere yìí fún gbogbo ènìyàn. Lẹ́ẹ̀kan sí, ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run. Mo kí ìwọ ọkàn tí ò ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, bóyá ọkùnrin tàbí obìnrin, nítorí tí o ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ ìṣítí tí Ọlọ́run fi rán mi sí ọ. Ọ̀rọ̀ Paul ló sọ nínú ìwé Gàlátíà orí 1 ẹsẹ̀ 11. Ó ní ṣùgbọ́n ará, mo fẹ́ kí ẹ mọ̀ pé ìhìnrere tí mo wàásù yìí kì í ṣe nípa ti ènìyàn, nítorí kì í ṣe lọ́wọ́ ènìyàn ni mo ti gbà, bẹ́ẹ̀ ni a kò fi kọ́ mi, ṣùgbọ́n nípa ìfihàn Jésù Kristi Olúwa. Máa wò mí bí ẹlẹ́ṣẹ̀ lẹ́ṣẹ̀ yóò mọ̀. Àbọ̀mọ́dé kan tí kò lọ́gbọ́n lórí. Èmi kọ́ ẹni rán mi ló ń sọ o.
Ìtumọ̀ ohun tí ó ń sọ yìí. Mo fẹ́ kí o mọ̀ wípé kì í ṣe gbogbo ẹni tí à ń pè ní ìránṣẹ́ Ọlọ́run ló ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Torí wọ́n.
Ayérayé Ọlọ́run ìyanu, ìjìnlẹ̀ fẹ́ ọmọ Mèrí, adúpẹ́ àyìn agbẹ́ ọ̀gá nítorí tó ṣe tánú ẹdó lẹ́lẹ́. Bàbá gbọ́ ọpẹ́ wa, bàbá gba ìyìn wa, a ó máa yàn ọ́ títí láéláé. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọláyẹmí Adébọ̀wálé lórúkọ Jésù, àdúrà yín yóò gbà. Ọláyẹmí Adébọ̀wálé lórúkọ Jésù, àdúrà yín yóò gbà. Ọlọ́run májẹ̀mú yóò mèsì yín. Ohun tó wù yín wu ayé yín, Ọlọ́run á ṣe fún yín, ọkàn yín yóò dẹ̀ balẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lájẹjọ ti wákàtí ọ̀wọ̀ yìí, ọba tó dá wa sí, ọba tó pa wá mọ́, ọba tó fún wa ní ìmọ́lẹ̀ ọjọ́ ìní rí, ọba tó dáàbò rẹ̀ bò wá, ọba tí ò fi wá sílẹ̀ ní ìgbà kankan. A mọ̀ lóore o, a gbé ọ̀gá nítorí táànú ẹ̀ dúró nínú ayé wa. Kí Jésù gbọ́ ọpẹ́ wa. Ohun Olúwa láàrẹ̀ látẹnu yáàdúrà ẹ̀rí abániṣe JP, ètò wọn láti ilé ìjọsìn wọn, ìjọsìn tèmi ilẹ̀ àánú ní iléeṣẹ́ ìbílẹ̀ rédíò Nàìjíríà níbí. Wọ́n wá ń darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣàn ní ìlú UK. Lórúkọ Jésù, Olúwa yóò dì yín mú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́ ojú ọkàn èyí tẹ́ bá mi ṣíà rẹ̀, ohun tẹ́ lè fi yan ran ìyá àdúrà yẹn lọ́wọ́ náà nìyẹn, láti lè máa pe àwọn ènìyàn pé ẹ wò ó, ètò ohun Olúwa ti bẹ̀rẹ̀, ẹ máa bá mi ṣíà rẹ̀. A ó ṣe àwọn rere kan ayé yín, ohun rere tó wù yín wù ayé yín, èyí tí ayé yín fẹ́ tí ayé yín ń lò ní àkókò àti ìgbà tí ẹ wà yìí, a ó ṣe àrẹ̀ kàn yín lórúkọ Jésù. Olúwa yóò sì dì yín mú. Ẹ bá mi ṣíà rẹ̀ lórúkọ Jésù, Olúwa yóò wà pẹ̀lú yín. Ọláyẹmí Adébọ̀wálé lórúkọ Jésù, Olúwa yóò dì yín mú. Ohun Olúwa náà rèé láti iléeṣẹ́ ìbílẹ̀ rédíò Nàìjíríà ló ń wá ní sí iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣàn ní ìlú UK lẹ́ẹ̀kan sí i. Bóyá àbí àdúrà tàbí fún kánsẹ́lì tẹ́wọ́ òkun òdẹ̀fẹ́ báyà àdúrà ẹ̀ sọ̀rọ̀ o, kí ni tẹlifóònù nọ́mbà? Tẹlifóònù nọ́mbà mi náà rèé: 07057842311. Lẹ́ẹ̀kan sí, 07057842311. Fóònù nọ́mbà mi nìyẹn. Púpọ̀ ẹ fẹ́ báyà àdúrà sọ̀rọ̀ fúnra mi báyìí ni máa gbé. Adúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò, adúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mọ̀mọ́ èyí tí Ọlọ́run gbé iléeṣẹ́ náà lé lọ́wọ́. Lórúkọ Jésù, ẹ̀ ò ní gbèrè tìjú. A ti dúpẹ́ lọ́wọ́ gbójú àti ọkàn tó máa ń wò ní jọ́mẹ́jọ àti àwọn tó máa ń pè lẹ́yìn ètò pé ìyá àdúrà, ẹ bá mi sọ̀rọ̀ lórí nǹkan kan báyìí, àbí ẹ bá mi ẹ̀mí darí lórí nǹkan kan báyìí. Lórúkọ Jésù, Olúwa yóò dì yín mú. Ọlọ́run májẹ̀mú yóò wà pẹ̀lú yín. Mo sọ fún wa, mo sọ lórúkọ Ọlọ́run májẹ̀mú ni pé lórúkọ Jésù, ọdún yìí yóò pè mí àti yín, torí á rí ògo Ọlọ́run. Ògo Ọlọ́run yóò dẹ̀ tẹ̀ wá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Ohun Olúwa tí mo fún wa ní ọ̀sán yìí, tẹlifóònù nọ́mbà mi lẹ́ẹ̀kan sí, 07057842311, 07057842311. Ẹ bá mi ṣíà rẹ̀, ẹ bá mi ṣíà rẹ̀. Mọ́mì mi Odùwọlé, ní orúkọ Jésù, mi ò tí ì rí ọwọ́ yín, mò ń retí yín. Ọmọlọ́lá lọ́lá, ó tọjọ́ mẹ́ta tá a ti gbúròó ìránṣẹ́ náà. Lórúkọ Jésù, gbogbo ibi tó bá wà kó jẹ́ ilẹ̀ àánú àti ilẹ̀ ìṣògo Ọlọ́run. Gbogbo àwọn fáǹsì wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, a ò rí wọn mọ́ tààrà. Ọlọ́run kó wà pẹ̀lú yín. Ẹ darapọ̀ mọ́ ohun Olúwa èyí tí àmọ́ gbọ́ ní ijọ́ mẹ́jọ mẹ́jọ. Kí ló tí mo mú fún wa ní ọ̀sán yìí? Ìtànná ògo tó ń ṣiṣẹ́ fún àánú. Ìtànná ògo tó ń ṣiṣẹ́ fún àánú. Ìtànná ògo tó ń ṣiṣẹ́ fún àánú. Ẹ̀rí pógùn, ẹ̀rí pọ̀rọ̀ yẹn pọ̀. Ìtànná ògo, Ọlọ́run ní màmá tànná ògo yẹn sínú ayé ènìyàn, ṣùgbọ́n tó bá tàn án tán fún ẹlòmíràn, bàbá mi á fi àánú tì í. Bàbá mi á ṣe kíni? Á fi àánú tì í. Ìtànná ògo yẹn lábẹ́. Ìtànná ògo yẹn lè ṣiṣẹ́ fún yín, mọ́mì Ọláyẹmí. Ìtànná ògo yẹn lè ṣiṣẹ́ fún yín. Ìtànná ògo yẹn lè ṣiṣẹ́ fún yín, dádì. Ìtànná ògo yẹn lè ṣiṣẹ́ fún èmi náà. Tó bá ṣiṣẹ́ fún ògo mi, Ọlọ́run kó wá tan náà àánú tì í. Ẹ̀rí pọ̀rọ̀ yẹn pé méjì mà, ọ̀rọ̀ yẹn pé méjì sà. Ní ìgbà mìíràn, Ọlọ́run lè taná ògo ènìyàn.
Ṣùgbọ́n tí ò bá fi àánú tì í, á fi àwọn ènìyàn burúkú tì í lẹ́yìn. Tẹ́ pé gbogbo tó bá ń rìn ní, wọn ò ní jí ó fi ṣèso dáadáa. Kódà wọn ò ní bá a ná dáadáa bó ṣe yẹ kó ná. Wọn ò ní bá a ná torí pé kò ní àfi omi àánú sí wọn lójú. Ṣùgbọ́n tí ìtànná ògo bá ní àánú nínú, ẹ jẹ́ mọ̀ pé gbogbo tẹ́ni yẹn ṣe yóò máa dàbí àlá ni pé àá, ìgbò náà mo wá bẹ̀rẹ̀ lé iná, ìgbò náà mo wá bẹ̀rẹ̀ sí tu owó ìjọ, ìyẹn ní pówó ilé pọ̀ tó báyìí. Àánú ló tẹ̀lé mà. Bẹ́ẹ̀ ni dádì mi, àánú ló tẹ̀lé ìtànná ògo yẹn. Tí Ọlọ́run bá fi ìtànná ògo sínú ayé ènìyàn, kọ́lọ́run kó fi àánú tì í. Ìtànná ògo ṣiṣẹ́ fún ìránṣẹ́bìnrin kan nínú Bíbélì. Ó taná ògo rẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó tún fi àánú tì í. Ẹ pé ta ni? Ẹ́sítérì ni. Ọlọ́run jẹ́ kí ìtànná ògo rẹ̀ kó tàn ní tòótọ́. Ṣùgbọ́n bí ọba ṣe ní wọ́n pè wá sí ààfin, tí ò bá jẹ́ kó bá àwọn tó jẹ́ aláàánú pàdé níbẹ̀ ni, tí wọ́n lè sọ pé lótìtọ́ àti òdodo Olúwa nífẹ̀ẹ́ rẹ̀, ó ṣeé ṣe kí ìtànná ògo yẹn kó kú. A ti rí ẹlòmíràn tó yẹ pé Ọlọ́run pè é wípé lọ bá lágbájá yóò ṣiṣẹ́ àánú fún ọ láti lè fọ̀ ọ́ kúrò nínú aṣálẹ̀ tó wà yìí. Ṣùgbọ́n tí àánú ò tẹ̀lé, nítorí pé kí ni ẹni tí ó lọ bá ń bẹ̀ jẹ́ alátakò rẹ̀, ẹni tí ó lọ bá ń bẹ̀ tí ó jẹ́ ẹnìkejì tí ó sọ̀rọ̀ rẹ̀ dáadáa níbi tí ògo ìtànná ògo yẹn yóò ti tàn, ó jẹ́ ọ̀tá fún un tí ò jẹ́ àánú sí lára. Bẹ́ẹ̀ ni mọ́mì, bẹ́ẹ̀ ni dádì mi, a lè sọ pé Ọlọ́run yóò gbé ènìyàn dìde, kí Ọlọ́run sọ pé àsìkò gbédìde rẹ ti tó. Tí Ọlọ́run bá fi àánú ti ènìyàn lẹ́gbẹ̀ẹ́, ẹ pé bíi báwo, nípasẹ̀ ọkọ ní ìgbà mìíràn, dádì, nípasẹ̀ aya ní ìgbà mìíràn, tí ògo bá tàn, ṣùgbọ́n tí àánú ò bá tì í, ó ṣeé ṣe kí ìyàwó yẹn dojú ènìyàn délẹ̀ kó má jẹ́ yẹn ò dìde mọ́. Bẹ́ẹ̀ ni dádì, ó ṣeé ṣe kí ènìyàn dojú délẹ̀ kó má lè dìde mọ́. Bẹ́ẹ̀ ni mọ́mì mi, nígbà tí àánú bá dìde fún obìnrin tó jẹ́ pé ògo rẹ̀ fẹ́ hàn, ìràwọ̀ rẹ̀ fẹ́ bú jáde, ṣùgbọ́n irú èèyàn wo láyàn tí gẹ́gẹ́ bí ìhà rẹ̀ tó lè jẹ́ kí ògo yìí kó jẹ́ fún àánú láti ojú rẹ̀, láti jẹ́ pé wọ́n ràn ọ́ lọ́ aya mi, láti jẹ́ pé ohun tí a fi fún ọ yìí kò ní bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Èmi náà gbárùkù tí láti lè má jẹ́ kí kíni, láti má jẹ́ kí ògo tí ó tàn yìí kó kú. Esther nítòótọ́, wọ́n pe gbogbo àwọn ọ̀dọ́mọbìnrin ìlú jọ ni. Ẹ já lọ wòwe Ẹ́sítérì 2, ẹ já wo 15 to 16 rẹ̀. Ẹ̀rí pé fásitì yẹn kò pọ̀ rárá. Ṣùgbọ́n bí ó ṣe wà níbẹ̀, bí Ọlọ́run ò bá jẹ́ kí ìtànná ògo rẹ̀ kó jẹ jáde ni, ó ṣeé ṣe kí ìràwọ̀ yẹn kó wọmi. Ọba lè nífẹ̀ẹ́ rẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n àwọn tí ó bá pàdé láàfin, wọ́n lè ṣeé ṣe kí wọ́n gbá ògo nì má jẹ́ kó kún fún àánú. Yorùbá mi le púpọ̀, kò yé yín mà. Nígbà tí Ọlọ́run bá fẹ́ gbé obìnrin mìíràn dìde nípasẹ̀ ògo, gbogbo wa Ọlọ́run dá ògo mọ́. Gbogbo wa tá ò jẹ́ láyé wa, Ọlọ́run ti fi sí ọwọ́ wa. Ẹ̀bùn ara wa, Olúwa sọ pé ẹ̀bùn wa ni yóò la ọ̀nà fún wa. Ògo tí ó ń bẹ lára wa ni yóò la ọ̀nà fún wa. Ṣùgbọ́n irú èèyàn wo ló ń bẹ ní èkejì wa tó jẹ́ pé ó lè jẹ́ kí ògo ní kó tàn dálẹ́, tí ó jẹ́ kí ògo ní yẹ fún àánú, tí àánú wọn hàn tí gbogbo ènìyàn yóò rí. Ìtànná ògo tó ṣiṣẹ́ fún àánú. Ó ṣeéṣe ní ìgbà mìíràn tá a bá rí pé a rí ẹ̀bùn kékeré kan ní ara ọmọ, àwọn obìnrin míì wọ́n máa wò ó pé èmi ò lè jẹ́ wọn pọ̀ o, má ṣe mọ́. Bẹ́ẹ̀ nípasẹ̀ bá a ṣe sọ pé má ṣe mọ́ nì, inú ìtànná ògo tọ́lọ́run ti gbé sí, tá a bá ẹ̀ńkọ́rẹ́jì rẹ̀ gẹ́gẹ́ bí òbí, tá a gbárùkù mọ́, ó ṣeé ṣe kó jẹ́ pé ògo ni yóò fa àti bàbá àti ìyá kúrò nínú aṣálẹ̀ tí wọn ò ní rí ìráre mọ́. Ìtànná ògo tó ṣiṣẹ́ fún àánú, nígbà tí a bá gbárùkù mọ́ ògo yẹn, Tá a gbárùkù mọ́ pẹ̀lú ní bíbẹ Ọlọ́run àti àwọn tó wà ní ìhà wa láti lè encourage wa, láti lè jẹ́ pé ògo yìí àní yóò tàn dálẹ́ ni. Tí Ẹ́sítérì bá dé ààfin ní tòótọ́, nígbà tí wọ́n ń pe gbogbo wọn, tí ó bá débẹ̀ ní tòótọ́, tí àwọn ènìyàn ò bá gbà kí ó ṣe kíni, kó gbárùkù mọ́ ìtànná ògo tí ayé ọba rí ní ara rẹ̀, tó bá àwọn ènìyàn búburú pàdé, wọn yóò pẹ́rìṣì ògo ni. Ìtànná ògo tó ṣiṣẹ́ fún àánú. Ìfún tá a bá lọ wo Ẹ́sítérì 2 yẹn, tá a bá wò láti ìbẹ̀rẹ̀ gan, a ó rí wípé ohun tó ń bẹ níbẹ̀ ó lágbára. Ìtàn ńlá ni tó jẹ́ pé a lè tú ní ọ̀nà àìmọye ní Ẹ́sítérì 2 yẹn pa lásán. Orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ la fi lè pe ìtànná tó wà níbẹ̀. Tí a bá lọ wò ó láti ìbẹ̀rẹ̀ rẹ̀, láti 1 rẹ̀ dé 1 rẹ̀ títí, a ó rí pé n tó lágbára ló wà níbẹ̀. Ìtànná ògo tó ṣiṣẹ́ fún àánú, ìtànná ògo tó ṣiṣẹ́ fún àánú. Tí ìtànná ògo rẹ bá tan, irú ènìyàn wo la fi tì ọ́ gan? Ohun tó o fẹ́ yẹn gangan, ohun tó wù ọ́ yẹn gangan, ohun tó o ní nínú ọkà bí ògo rẹ tí ó la ọ̀nà fún ọ, ẹ̀bùn tí ń bẹ ní ara rẹ tí ó la ọ̀nà fún ọ yẹn, irú ènìyàn wo la fi tì ọ́ tó lè jẹ́ kí ògo èkó tàn dálẹ́? Ìyẹn ṣe kókó, ṣe pàtàkì fún wa nínú ìrìn àjò ayé èyí tí a wà yìí. Àwa là ní sinmi, là ní dákẹ́ pé ìtànná ògo tó fi sínú ayé mi, Ọlọ́run jó dìde fún àánú àwọn ènìyàn. Tó bá ti dìde fún àwọn àánú àwọn ènìyàn, kódà ẹni tí ò mọ̀ ọ́, àbẹ́ni tó mọ̀ ní ó lọ sọ fẹ́ni tí ò mọ̀ ọ́. Dádì, mọ́mì, Yorùbá yẹn wúwo, ó sì lágbára. Ẹni tó mọ ènìyàn, nígbà tí ìtànná ògo ènìyàn bá dé, òun ni ó lọ ṣiṣẹ́ àánú jáde láti lọ sọ fún ẹni tí ò mọ ènìyàn, láti lè ṣe kíni, láti lè polongo ògo nì jáde, tí ògo nì yóò wá ṣe kíni, yóò wá kún fún àánú ńlá, yóò kún fún àánú àti ìṣerere ńlá, yóò kún fún àánú àti èyí tó tóbi, èyí tó gbòòrò tá a lè jẹ títí di òpin ayé wa. Dádì, mọ́mí, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ á lọ sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run ṣàánú fún mi. Ìtànná ògo tó ṣiṣẹ́ fún àánú ní wákàtí ó yá jẹ́ ó jẹjẹ́ nínú ayé mi, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Ọlọ́run májẹ̀mú, ìtànná ògo tó ṣiṣẹ́ fún àánú èyí tó yẹ fún ìrìn àjò ayé mi lọ́sàn-án ní orúkọ Jésù Kristi. Bàbá o, ó yá jó ṣẹ́ fún àánú ńlá. Bàbá jó ṣẹ́ fún àánú ńlá. Ọmọ jó ṣẹ́ fún àánú ńlá. Ẹ̀mọ́ jó ṣẹ́ fún àánú ńlá ní wákàtí ọ̀rẹ́ ní orúkọ Jésù. Olúwa polongo ògo mi jáde. Bàbá polongo ògo mi jáde. Ògo tó ṣẹ́ fún àánú ńlá ní orúkọ Jésù, ó yá jó tara mi wù jáde, èyí tí gbogbo ojú òrì, tí gbogbo etí yóò gbọ́ ní wákàtí ọ̀rẹ́ ní orúkọ Jésù. Bàbá jó wù jáde nínú ayé mi. Ọlọ́run májẹ̀mú ràn mí lọ́wọ́. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ já lọ gbàdúrà, ẹ já lọ sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run o, ta ni ìtànná ògo mi yóò lọ ṣiṣẹ́ fún, èyí tó náà ràn mí lọ́wọ́, tí ó mú mi kó nínú aṣálẹ̀ yìí, tí ó mú mi lọ síbi ìsun omi tí kì í tán ní wákàtí ó yá ṣàwárí rẹ̀, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ta lọ́lọ́run fẹ́ fún yín? Mọ́mì, ta lọ́lọ́run fẹ́ lò fún yín? Brọ́dà mi, ta lọ́lọ́run fẹ́ lò fún yín? Sísítà, ta lọ́lọ́run fẹ́ lò fún yín láti lè mú ìtànná ògo yín, láti lè polongo rẹ̀ jáde, èyí tí ayé yóò yẹ fún àánú ńlá ní wákàtí ọ̀ ní orúkọ Jésù. Ọláyẹmí, Olúwa kó gbé dìde. Dádì, mọ́mì, ó yá kó gbé dìde fún yín. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, ìtànná ògo tó ṣe fún àánú nínú ìrìn àjò ayé yín, ó yá ṣàwárí ẹ̀. Bàbá ṣàwárí rẹ̀, ọmọ ṣàwárí rẹ̀, ẹ̀mí ṣàwárí rẹ̀ lónìí ní orúkọ Jésù. Dádì, mọ́mì, ẹ̀ ra àánú gbà, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ já lọ sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa ràn mí lọ́wọ́, bàbá ràn mí lọ́wọ́. Ó yá jẹ́ kí ògo mi kó máa bẹ̀rẹ̀ sí ṣáì ní wákàtí ọ̀wọ́ yìí. Ògo mi kó bẹ̀rẹ̀ sí ṣáì fún àánú tí ó tẹ̀ mí lọ́wọ́, èyí tí náà títí dòpin ayé mi. Bàbá o, jẹ́ kí ògo mi kó ṣáì fún àánú tí ó tẹ̀ mí lọ́wọ́ tí náà títí dòpin ayé mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, àràgà Jésù.
Ọlọ́run májẹ̀mú, mọ́mì, dáàdì, brother, sister, lórúkọ Jésù, ògo yín yóò tàn ní orúkọ Jésù. Mo ní ògo yín yóò tàn, ìràwọ̀ yín yóò sì bú jáde. Bàbá o, ẹ ó lè yin Ọlọ́run, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Mọ́mì, bí ẹ ṣe ń ṣe àmì yẹn, àmì Ọlọ́run ètò yẹ fún ayé yín tí gbogbo èèyàn mọ̀ pé yẹ̀sọ̀ owó Ọlọ́run ti wà ní ara yín. Ah, Ọláyẹmí, ní orúkọ Jésù, Olúwa kó dá padà sínú ayé yín. Gbogbo ìkọlọ yín, ọba tó dá ìkọlọ sí òní padà lọ́sàn ní wákàtí ọ̀wọ̀ yìí, ibikíbi tó wù ká ẹ lè wà, bóyá àárọ̀ lẹ wà ní tàbí òru, orílẹ̀-èdè tó wù ká ẹ lè wà, mọ́mì, lórúkọ Jésù, dáàdì mi, àánú ńlá tó ṣògo ńlá ní orúkọ Jésù, ó yá kó tẹ̀ yín lọ́wọ́ ní ìletò tí ẹ wà, ní àdúgbò tí ẹ wà, tí ẹ ti ń gbọ́ ohùn mi yìí. Ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run, ọwọ́ ti Ọlọ́run alààyè, ó yá kó wọ inú ayé yín. Ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run, ó yá kó ràn sínú ayé yín. Ọwọ́ Ọlọ́run, ọwọ́ rẹ̀ ní orúkọ Jésù, ó yá kó ràn sórí iṣẹ́ yín. Iṣẹ́ yín tó sùn tó gbé yẹn, ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ọ̀sán yìí lónìí ní orúkọ Jésù. Ògo ńlá tó ṣẹ́ fún àánú yá kó wá sórí iṣẹ́ yín. Dáàdì, mọ́mì, ògo ńlá èyí yóò tàn tí dòpin ayé yín, àtọ́ yẹ fún àánú ńlá, ó yá kó wá sórí iṣẹ́ yín. Ọ̀nà kó là fún yín, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ já lọ nínú ìpele àdúrà mi. Ẹ já lọ sọ fún Ọlọ́run. Gbogbo ènìyàn ló mọ̀ wípé bó ti wù kí èèyàn má jẹun tó, èékánná owó ò lè má jẹun tiẹ̀ títí di alẹ́ yóò máa jẹun, kò é ṣiṣẹ́, kò é ṣàbọ̀. Ọlọ́run o, má jẹ́ fìráre lu ayé mi. Gbogbo ẹ̀mí ìráre àti ìráhùn, Ọlọ́run má jẹ́ mọ́, ó yá parẹ́ kó nú ayé mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ìráre àti ìráhùn ní orúkọ Jésù, mo ní kò tọ́ sí ayé yín mọ́. Kí ló ń jẹ́ ìráre àti ìráhùn lọ́sàn-án ní oṣù yìí, lọ́dún yìí, ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú ó fagilé ìráre, mo ló fagilé ìráhùn. Kí ló ń jẹ́ ìráhùn àti ìráre lónìí ní orúkọ Jésù? Dáàdì, mọ́mí, ẹ̀ ò tún gbúrò rẹ̀ mọ́. Bí agbára Ọlọ́run ṣe ń bẹ láàyè nítòótọ́, lórúkọ Jésù, mo lẹ́ẹ̀ ní gbúrò rẹ̀ mọ́. Kí ni ń jẹ́ ìráre àti ìráhùn? Ọmọ Ọlọ́run kì í ráre, kì í ráhùn. Fún ohun rere ní orúkọ Jésù, ohun rere yóò tẹ̀ yín lọ́wọ́, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ já lọ sọ fún Ọlọ́run. Olúwa o, àánú ńlá o, mo bèrè kọ́dún ìkó tó parí, ètò gbogbo yóò fún ẹ pé yẹ̀sì wọ Ọlọ́run bẹ ní ìhà mi, ó yá fi lé mi lọ́wọ́. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, àánú ńlá o, kọ́dún ìkó tó parí lónìí ní orúkọ Jésù, ó yá Olúwa kó fi lé yín lọ́wọ́ lórí iṣẹ́ yín, ó yá kó fi lé yín lọ́wọ́ lórí ọ̀nà yín, kó fi lé yín lọ́wọ́. Mọ́mì, dáàdì, ẹ rí àánú gbà. Brother, sister, ẹ rí àánú gbà. Àánú ńlá níwájú Ọlọ́run alààyè ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run kò darí ẹ̀ sínú ayé yín. Àánú ńlá ń bẹ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọlọ́run má jẹ̀mbá mi darí ẹ̀ sórí iṣẹ́ yín. Ọ̀nà yín yóò là, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ já lọ gbàdúrà yìí. Ẹ já sọ fún Ọlọ́run. Ah, gbogbo igi ló ní máa ń ṣe kíni, ní máa tẹríba fún ọ̀pẹ. Ọlọ́run májẹ̀mú, tá a bá rí agbára kágbára nílé ìyá, nílé bàbá mi tó lóun ò ní jẹ́ rọ́nà lọ, Ọlọ́run májẹ̀mú, ó yá tẹrí wọn bá níwájú mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Gbogbo igi ní máa ń wọ́wé, ọ̀pẹ kì í wọ́wé. Tá a bá rí agbára kágbára èyí ènìyàn lò lémi lórí nílé ìyá, nílé bàbá, nílé ọkọ, nílé ìyàwó mi lónìí ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú, Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Ọlọ́run májẹ̀mú gbàgbára lọ́wọ́ wọn. Ó yá tí wọ́n gbèrè tìjú, bẹ́ẹ̀ ni wọ́n rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ tó àdúrà yẹn gbà má. Ẹ jẹ́ tó àdúrà yẹn gbà, dádì mi, nítorí pé kíni, gbogbo igi láyé wọ́n máa tẹríba fún ọ̀pẹ ni, ọ̀pẹ kì í sì wọ́wé. Ẹ jẹ́ sọ fọ́lọ́run, gbogbo ẹni tó ní àní ikú òjijì ló yẹ ayé mi, tó ní wọn ò ní rí òpin ọdún yìí, tó fi ikú òjijì tàbí ọ̀rọ̀ òdì wá ayé mi kiri lónìí ní orúkọ Jésù, gbogbo igi tó bá wù kó máa dá lórí ọ̀rọ̀ mi, ó yá ju owó pa. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Gbogbo igi ló máa ń wọ́wẹ́, ọ̀pẹ kì í wọ́wẹ́. Tá a bá rí agbára kágbára tí ènìyàn fi ń wá ayé mi kiri, tàbí wọ́n fi rọ́jọ́ mi fún ikú tàbí fún ìbànújẹ́, tàbí tó ń wá ikú òjijì sí inú ayé mi, Ọlọ́run májẹ̀mú wo ní wákàtí wọ̀, Olúwa jẹ́ kí rẹ̀ kó ga jùlọ. Gbogbo agbára tó lò lé mi lórí tó fi ń sa orí mi yẹn, ní orúkọ Jésù, jọ̀ọ́ fọwọ́ rẹ̀ ṣe rẹ̀. Bàbá ò, jọ̀ọ́ fọwọ́ rẹ̀ ṣe rẹ̀. Ọmọ ò, jọ̀ọ́ fọwọ́ rẹ̀ ṣe rẹ̀. Lónìí ní orúkọ Jésù, Olúwa fún ní ìdájọ́ ikú. Bàbá, bàbá, ó yá fún ní ìdájọ́ ikú.
Gbogbo ikú òjijì tó rọ̀rọ̀ ayé mi yẹn, ní orúkọ Jésù, ó yá kó gba ikú mi kú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ tó gbàdúrà ẹlẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ sọ fọ́lọ́run ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Olúwa o, orí mi ò gbọ́dọ̀ gba àbọ̀dé bí. Ẹlẹ́dàá mi ò gbọ́dọ̀ gba àbọ̀dé bí. Tá a bá rí agbára kágbára èyí tó fi ń wá ìpọ́nrí mi kiri, orí mi gbọ́gbọ́gbọ́gbọ́gbọ́, ọyá má dáná dè mí, má jẹ́ kó gbàbọ̀dé. Ọlọ́run má jẹ́ ẹlẹ́dàá mi ó gbàbọ̀dé tọmọtọmọ. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Ọlọ́run májẹ̀mú, bàbá o, orí yín ò ní gbàbọ̀dé. Mọ́mì mo lórí yín ò ní gbàbọ̀dé. Dáàdì mo lórí yín ò ní gbàbọ̀dé. Brọ́dà sísà mo lórí yín ò ní gbàbọ̀dé. Tá a bá rí ẹnikẹ́ni ọ̀kankan tó fi kú wá ayé yín kiri ní òní, ní orúkọ Jésù, ẹlẹ́dàá yín kọ̀. Bàbá o, kẹlẹ́dàá yín kò kọ ikú náà ní wákàtí ọ̀rọ̀, orí yín ò ní gbàbọ̀dé. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ tó gbàdúrà ká tó lọ sínú ìpele míì. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Ọlọ́run o, já ayé mi gbà lọ́wọ́ ẹni tó ń wá ìfàsẹ́yìn fún ayé mi. Wọ́n ti fi ẹ̀mí gbèsè dá ẹlòmíràn lọ́lá. Ó ti àdó onígbò owó onígbò ọdọọdún. Àsìkò ọsàn ló tó ń bà yóò lásìkò ọsàn dáa. Àsìkò mọ́ngòrò fẹ́ẹ̀ dé yóò ní mọ́ngòrò dáa. Gbogbo ẹnikẹ́ni ọkọ̀ tó lọ́wọ́ máa fi sẹ́mi dà mí láàmú, gbogbo ẹnikẹ́ni tó lọ́wọ́ máa fọ̀nà ayé mi dà mí láàmú, tó ní wọ́n máa ṣẹ́ bí erin, wọ́n máa jẹ̀jẹ̀ ìlérí, Ọlọ́run májẹ̀mú, ó yájọ́ gbèrè tìjú ẹgbẹ̀dúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹ̀ tó lẹ́ẹ̀mọ ṣẹ́ bí ẹni ẹ̀mọ jẹ̀jẹ̀ ìlérí yẹn lónìí, ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú kó jẹ́ ayé yín gbà. Kí ló jẹ́ ṣẹ́ bí ẹni kó jẹ̀jẹ̀ ìlérí kò jẹ́ ìpín mọ́ látòní lọ ní orúkọ Jésù. Ẹlẹ́dàá yìí ti kọ̀ ná. Gbogbo ẹ̀mí tó fi gbèsè lọ̀ yín, gbogbo ẹ̀mí tó fi gbèsè lọ̀ yín, gbogbo ẹ̀mí tó fi àríjẹ àti ẹ̀rímu lọ̀ yín, gbogbo ẹ̀mí tó lọ́wọ́ máa fi sẹ́yìn dà yín láàmú yẹn lónìí, ní orúkọ Jésù, lọ́jọ́ gbèrè tìjú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Olúwa kó fàṣẹ dá wa lóhùn lórí àwọn ìbéèrè tá a ti kọ́kọ́ béèrè yẹn. Olúwa fàṣẹ dá wa lóhùn lónìí ní orúkọ Jésù. Olúwa kó gbé àánú dìde ńlá nínú ayé yín. Mọ́mì, dáàdì, ẹ̀ ra àánú gbà lórí iṣẹ́ yín. Mọ́mì, dáàdì, ẹ̀ ra àánú gbà lójú ọ̀nà yín. Dáàdì, mọ́mì, mo lẹ́ ra àánú gbà. Gbogbo ẹ tó lè lọ́rọ̀ sáré ọ̀rọ̀ yín kiri fún ikú tàbí fún wàhálà kankan lónìí, ní orúkọ Jésù, Olúwa yóò dojú tì í, yóò sọ dènìyàn yẹpẹrẹ. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ yẹ ẹjá lọ sínú ìpele àdúrà mi. Ẹjá sọ fún Ọlọ́run. Ẹ̀rí igi àfòmọ́ kì í ní gbòǹgbò rárá, ṣùgbọ́n gbogbo tó bá lọ́mọ báyìí ní máa ṣe kíni ni wọ́n máa gbà á mọ́ra. Ọlọ́run májẹ̀mú o, ta lẹni tó lò fún ayé mi tí ó gba ọ̀rọ̀ mi rò? Nítorí pé kíni wọ́n máa gbọ́ ọ̀rọ̀ igi àfòmọ́rò ni láti lè gbà á mọ́ra. Bọ́lọ́mọ ọ̀pẹ ọ̀pẹ ń gbà mọ́ra lọ nìyẹn. Kò bá àdókè kọ́ lọ rúwé, ó ń lọ tiẹ̀, ó ń lọ rúwé nìyẹn. Ṣùgbọ́n bí àwọn ènìyàn bá dé láti lè ṣe kíni, ọwọ́ rẹ̀ ni wọ́n kọ́ bàjẹ́. Ọlọ́run májẹ̀mú, Olúwa o, ta ni yóò gbọ́ ọ̀rọ̀ ayé mi rò èyí tí ó ràn mí lọ́wọ́? Nítorí àwọn ọ̀rẹ́ kan bẹ níta ní wákàtí ọ̀wọ̀ yìí o. Mọ́mì, dádì, bí ọba tí ìdánwò yìí ni kẹ́ ẹ sọ fún mi. Àwọn ọ̀rẹ́ kan bẹ báyìí lọ́wọ́lọ́wọ́. Oore yẹn kò ní ìgbìmọ̀, kò ní kọmitì rárá, kò ní ẹjẹ́ sọ fún lápájá bóyá ló lè ṣe kíni, ló lè jẹ́ ká ẹ ráàánú gbà. Ẹjẹ́ sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Ọmọbọ́láńlé lórúkọ Jésù, Àríkẹ́, ní wákàtí ọ̀wọ̀ yìí, ọwọ́ Ọlọ́run, ọ̀nà Ọlọ́run, ó yá kó wọ inú ayé yín. Bí mo ṣe ń rí ọwọ́ yín yẹn, ọwọ́ Ọlọ́run àti ọwọ́ Ọlọ́run, ó yá kó wọ inú ayé yín. Àánú ńlá tó ṣògo lórí ìtẹ́ ìdájọ́, Àríkẹ́, lórúkọ Jésù, ẹ rí gbà. Mo lẹ́rù gbà nítorí pé kí ni ayé yín yẹ fún àánú ńlá. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run sẹ́. Àní gbogbo igi ló máa ń ṣe ààbò ní máa ń gbà àfòmọ́ mọ́gi, àfòmọ́ ní máa ń gbà á mọ́ra. Ẹni tí ó ràn mí lọ́wọ́, tí ó mú mi já gbangba, tí ó mú mi kúrò lójú kan náà tí mo wà yìí, tí ó mú ìsun omi mi tí ò ní gbẹ mọ́, tí ó mú ìsun omi mi tí kò ní tán mọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí, Ọlọ́run ṣàwárí rẹ̀ fún mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹni tí ó ràn yín lọ́wọ́, Ọlọ́run o, tí ó ràn yín lọ́wọ́ tí ìsun omi yóò ní tán mọ́, Àríkẹ́, lórúkọ Jésù, Olúwa kó ṣàwárí ẹ̀ fún yín. Ọláyẹmí, Olúwa kó ṣàwárí ẹ̀ fún yín. Ọláyẹmí yóò ṣàwárí ẹ̀ fún yín. Bí ọ̀tá bá fẹ́, bí ìkà bá kọ̀, bí ẹni bí bá fẹ́, bí ẹni bí bá kọ̀, mọ́mì, dádì, mo sọ fún Ọlọ́run alàyè pé ọdún yìí yóò pè yín. Mo bi Ọlọ́run fún ayé yín pé kí ọdún yìí kó pè yín.
Ju àwọn ọdún tẹ́ ẹ ti ń lò sẹ́yìn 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 lọ, torí ẹ rí ọwọ́ Ọlọ́run àti ọwọ́ Ọlọ́run. Mo ní lónìí ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run àti ọwọ́ Ọlọ́run ó yá kó fà yín lọ́wọ́ sókè. Nínú ògùn tí ọ̀tá rò pọ̀ kí ayé yín bọ̀ yẹn, ẹ̀yin ti kúrò níbẹ̀ náà, nítorí pé kí nínú ọ̀gbun kọ́ ni ayé yín gbọ́dọ̀ wà, nínú ohun rere. Wọ́n lẹ́ẹ̀ ní fàyè yín ròyìn ogun mọ́, torí pé kí ni ẹ máa fi ròyìn ògo Ọlọ́run ni. Kí ló ń jẹ́ ogun? Lónìí ní orúkọ Jésù, ẹ ò tún rí ogun mọ́. Lónìí ní orúkọ Jésù, ẹ ò tún fàyè yín ja ogun mọ́. Tá a bá rí ẹnikẹ́ni, ọkọ̀ kẹ́kọ̀ọ́ tá a tẹ ara obìnrin mú jáde, èmi ò fẹ́ mọ̀nà tó gbàdúgbò ayé, bóyá ìyá rẹ̀ gbé fún rẹ̀ tó lóore ọ̀fẹ́, tàbí ìyá rẹ̀ kò lè gbé, wọ́n kún lóorun, wọ́n wá fọ̀bẹ gbé jáde, tó lè ní àdúrà tẹ gbà ní ọ̀sán yìí, àbí ọwọ́ àdúrà tẹ náà sókè yẹn, wípé òun yóò tún dá padà, wọ́n tún sọ di ibi ni. Lónìí ní orúkọ Jésù Kristi, Ọlọ́run kó dá lẹ́jọ́ ikú òjijì. Bàbá bàbá ó yá kó dá lẹ́jọ́ ikú òjijì, kó lè bá àtúwọ́ lórí ọ̀rọ̀ yín. Ọláyẹmí, mo ní yóò túwọ́ lórí ọ̀rọ̀ yín. Ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run ní orúkọ Jésù kó ràn yín lọ́wọ́. Mọ́mì, dádì, brọ́dà, sísá, ó yá kó fà yín lọ́wọ́ sókè. Bí ẹ ṣe ń sọwọ́ àmì tẹ́ ẹ sọwọ́ láìkì yẹn, lórúkọ Jésù, ọba májẹ̀mú ó yá kó ràn yín lọ́wọ́. Bí ọ̀tá ìdílé ìyá bá fọ́, bí ìdílé bàbá bá kọ̀, ọdún yìí lórúkọ Jésù mo ní yóò pé yín ju bẹ́ẹ̀ tẹ́ ti wà lọ. 2021 yìí mo ní yóò pé yín, nítorí pé ẹ fi ayé yín ròyìn ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ lọ gbàdúrà yìí, ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Ó ní bí ìpín mi bá burú o, Jésù sọ́dayọ̀ fún mi o. Jésù, ìwọ tó sọ máa ra dòlómi dídùn, mo ní kó sọ mára yín di dídùn o. Ẹlẹ́dùmarè, ìwọ ló lè sọ ibi dire. Bàbá o, òun ló lè sọ ibi dire. Bàbá bàbá, ìwọ tó sọ máa ra dòlómi dídùn o. Ẹ̀yin òkú mọ̀gbà tẹ́ ẹ̀yàn ìpín, ẹ̀yin ò mọ̀ tẹ́ ẹ kọ ní àti ọ̀run. Ẹ wá wò ó pé ẹ̀ tiẹ̀ ní lọ ṣọ́ọ̀ṣì mọ́, nítorí pé kí ni ìrìn àjò ayé yín kò yé Ọlọ́run. Ẹ ní wọ́n ti wí, Olúwa ti wí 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 wí, ẹ̀ ò rí pasẹ̀ àdúrà. Ọ̀dà náà tó bá jẹ́ pé ibi tó kù sí rè, mọ́mì, dádì, bí ìpín yín wù kó tiẹ̀ ti wù kó burú tó, lọ́sẹ̀ ní orúkọ Jésù, ọba tí yí ìpín ẹni padà, ó yá kó gbọ́ọ̀rọ̀ Olúwa, ó yá kó yí ìpín búburú yẹn padà lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá kó yí ìpín búburú yẹn padà, ìpín ńlá tó yẹ fún ayé yín lónìí ní orúkọ Jésù. Adéwálé, Ọlọ́run májẹ̀mú yá kó yí ìpín yín sí rere lónìí ní orúkọ Jésù. Adéwálé, Olúwa kó yí ìpín sí rere. Sámúẹ́lì, Ọlọ́run májẹ̀mú kó yí ìpín sí rere. Ohun tó yẹ yín ayé yín yẹn lọ́sàn-án, lóṣù, lọ́dún láyé, Ọlọ́run májẹ̀mú kó fi lé yín lọ́wọ́. Òó tí ọ̀tá ọ̀bà fẹ́ gbọ́, tí ọ̀fẹ́ gbà, gbogbo tó fi mọ́nítọ̀ ìrìn àjò ayé yín yẹn ó ti tó gẹ́. Bàbá bàbá, ó yá bá mi bùfọ́jùlù gbogbo tó fi mọ́nítọ̀ ayé níbi tẹ́ dé síbi tẹ́ kù sí, ó ti tún róore tó fẹ́ tẹ̀ yín lọ́wọ́ yẹn lọ́sẹ̀ ní orúkọ Jésù, yá kó gbàdájọ́ ibi. Gbogbo agbára tó ń lò léyìn lórí tó lọ ẹ̀ ní rọ́nà lọ, ọba tó pọ̀ nípa àti agbára, bàbá mi àti Ọlọ́run mi, lọ́sẹ̀ ní orúkọ Jésù, gbogbo ibi tó rò pé wọ́n fi ayé yín sí yẹn, ó yá kò tó bá yín bẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ já lọ nínú àdúrà ẹ̀ka tó bọ́ sínú ìpele mi. Àdúrà kan tó kù rẹ̀, já lọ sọ fọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run, igbe mi ọgbọ́dọ̀ dàbí igbe ajá ní iwájú rẹ̀. Bàbá, ṣàánú mi, igbe mi ọgbọ́dọ̀ dàbí igbe ajá ní iwájú rẹ̀. Gbogbo ẹ̀mí alẹ́ ni má dẹ̀yìn, gbogbo ẹ̀mí asàdúrà jẹ́, ẹ̀mí arógobògo jẹ́, ẹ̀mí arógo síwájú ológo, ẹ̀mí arógo tògorì nínú ayé mi lọ́sàn-án ní orúkọ Jésù, ó yẹ gbàdájọ́ ikú, ó yẹ kú ọ̀nà ọ̀rọ̀ mi, ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ẹ̀yin ẹ̀mí arógobògo jẹ́, ẹ̀mí arógo síwájú ológo, ẹ̀mí arógo tògorì lónìí ní orúkọ Jésù, ó yẹ ṣíwọ́ṣẹ́. Nítorí ọ̀rọ̀ èmi lágbájá, ọmọ lágbájá, ó yẹ ṣíwọ́ṣẹ́. Ó ti tó gé ẹ̀dẹ̀ ikú ònú ayé mi. Bàbá o, ó yẹ ajá ayé mi gbà kúrò lọ́wọ́ wọn. Ó bàbá, já ayé mi gbà. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ṣàkàwé kankan á fi gbàdúrà ni ká tó bọ́ sínú ìpele míì. Ẹ rí àwọn ayò kan tó máa ta ń jọ̀ tán, bàbá máa ta, wọ́n máa kó kólókù òǹbì kan, wọ́n máa pè láyò ọlọ́pọ́n, wọ́n máa kó bẹ̀. Èyí tí wọ́n kó náà, wọ́n tún kó, Wọ́n tún kó kiri, wọ́n tún kó bẹ́ẹ̀, wọ́n tún kó káàkiri, wọ́n wá ń dààmú ayé ayò ọlọ́pàá. Ọlọ́run gbà mí lọ́mú ẹ̀mí tó ń dààmú ayé mi, gbogbo ẹ̀mí tó ń dààmú ayé mi tí wọ́n wá sáyé mi di ayò ọlọ́pàá, tí wọ́n bẹ̀rẹ̀ sí fòró ayé mi, tí wọ́n fẹ́ káyé mi kó nítumọ̀. Ẹ̀mí mọ́ ọba tó pọ̀ ní ipá àti agbára, ẹbí wọn ló ṣẹ̀dá mi, ìwọ ló lómi àti ẹ̀jẹ̀ ara mi. Olúwa bá mi tún ìṣẹ̀dá mi tún ṣe. Ó yá, gbogbo ibi tó bá fi àtúnṣe nínú ayé mi, ó yá túnṣe ní wákàtí ọ̀hún. Májà yọ sáyé mi di ayò ọlọ́pàá tí wọ́n máa ta sí ìtasọ̀. Ó yá, jẹ́ ayé mi gbàlẹ́ mi lọ́wọ́, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ńlá Jésù. Ọlọ́run májẹ̀mú, májẹ̀mú sáyé mi dayọ̀ ọlọ́pàá. Bàbá bàbá, wọn ò ní sáyé mi dayọ̀ ọlọ́pàá. Dáàdì mọ́mì, mo ní wọn ò ní sáyé mi dayọ̀ ọlọ́pàá. Ètò ọmọ ta síbi ta sọ̀hún ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú yóò jẹ́ káyé yín wúlò fún yín, ayé yín yóò wúlò fún yín, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Bàbá fàṣẹ dá wọn lò, ọmọ fàṣẹ dá wọn lò, ẹ̀mí fàṣẹ dá yín lò. Dáàdì mọ́mì, ẹ rí ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run àti ọwọ́ Ọlọ́run yóò wà lára yín, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bá mi share rẹ̀ fún ó kéré pọ̀ èèyàn mẹ́sàn-án mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ share rẹ̀ kí wọ́n máa wò ó, nítorí pé kí ni bí a ṣe ń ṣàì náà láò sì ṣe àrùn rere kan ayé yín. Ẹja sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, ó yá jẹ́ ayé mi kò lọ́wọ́ korò. Kò yẹ yín dádì, ìkorò ayé wà tí ọ̀tá máa ń fi ayé ènìyàn sí. Wákàtí kan tí a bá gbo ewé ewúro, tí a bá gbó, tí a bá fọwọ́ wa dáadáa, tí a bá tẹ̀sí rẹ̀, á sì mọ rí pé ọwọ́ yẹn ń korò. Ọwọ́ tó ń korò yẹn náà láyé fi máa dààmú ayé ènìyàn. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, ìkorò ọ̀tọ̀ sí ayé mi, ìkorò ọ̀tọ̀ sí ayé mi. Ọlọ́run májẹ̀mú, yá mú ìkorò àti ìráre, mú ìkorò kúrò ní ayé mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Bàbá bàbá o, Olúwa kó mú ìkorò kúrò ní ayé yín. Ìkorò ní orúkọ Jésù, Olúwa mú kúrò, bàbá mú kúrò, ọmọ mú kúrò, ẹ̀mọ́ mú kúrò. Kí ló jẹ́ ìkorò lónìí ní orúkọ Jésù? Ẹ ò tún gbúrò rẹ̀ mọ́. Ọwọ́ ìkorò yẹn, ẹsẹ̀ ìkorò ní, ara ìkorò ní, lójú ọ̀nà ìṣerere yìí lọ́sàn-án ní orúkọ Jésù. Bàbá bá wí, ọmọ bá wí, ẹ̀mọ́ bá wí. A rí ẹnikẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ ní ìkorò tó wá dààmú ìrìn àjò ayé yín lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ ńlá ó yá kó fi mú kúrò, ó yá kó fi mú kúrò. Mọ́mì, dádì, ẹ ò tún fi ìkorò lọ ayé yín mọ́, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Olúwa kó fàṣẹ dá yín lò, ẹni mẹ́sẹ̀lì kó fàṣẹ dá yín lò. Dáàdì mọ́mì, ẹ̀ ò tún gbúrò ìkorò mọ́. Kí ló ń jẹ́ ìkorò? Ọmọ Ọlọ́run kì í mọ ìkorò, ọmọ Ọlọ́run kì í wà ní ìkorò, ìkorò kì í jẹ́ ti ọmọ Ọlọ́run. Lọ́dún yìí ní orúkọ Jésù, ẹ̀ tún gbúrò ìkorò nínú ayé yín mọ́. Dáàdì, mọ́mì, brọ́dà, sísẹ, ẹ gbàgbọ́, ẹ gbàgbọ́ lónìí ní orúkọ Jésù, ẹ̀ tún gbúrò rẹ̀ mọ́. Kí ló ń jẹ́ ìkorò? Ọlọ́run ti bá wí, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ gbàdúrà mẹ́ta ìka tó lọ sínú àwọn àdúrà ìpele ìpele. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Ẹ rí ẹyin, kò sí ẹni tó lè mú ẹyin lọ́wọ́ àfi tó bá jẹ́ pé wọ́n ti sè lókù. Kò sí ẹni tó lè mú ẹyin lọ́wọ́ àfi èyí tó bá ti sè lókù. Kò sí ẹni tí ó mú ẹyin báyìí, ibi tó dára ni wọ́n máa fi sí, nítorí pé kíni, wọn ò fẹ́ kó waste, wọn ò fẹ́ kó fọ́. Wọn á wọ́ ibi tó dára tó lè jókòó sí dáadáa tí ò ní yí débi pé yọ fọ́ dànù. Ọlọ́run májẹ̀mú, ẹyin lásán nìyẹn o, ètí adìẹ kàn yé. Wọ́n ń wá ibi tó dára fún un láti lè fi sí kó má bàa fọ́. Tó bá fọ́ ni wọ́n wò pé waste nìyẹn. Ọlọ́run mú ayé mi kúrò nù dìbàjẹ́. Bàbá mú ayé mi kúrò nù dìbàjẹ́. Ẹ̀mí mú ayé mi kúrò nù dìbàjẹ́. Ọlọ́run jẹ́ wọ́n fọ rere wá mi, jẹ́ wọ́n fọ rere wá mi kàn, jẹ́ wọ́n fọ rere lé mi lọ́wọ́, nítorí ibi tó dára làgbé yín jókòó sí. Ọlọ́run o, ó yá tún ìgbé ìjókòó ayé mi. Bó bá tiẹ̀ ti yẹ̀ ní ibì kan, ó yá bá mi tún ìjókòó náà ṣe. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ibi tó bá dára, ibi tó bá yẹ ni wọ́n gbé yín jókòó sí, ni wọ́n fẹ́ yín lé lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa fọ rere wá mi kàn, ó yá fọ rere lé mi lọ́wọ́. Jẹ́ gbogbo ibi tí ọ̀nà mi ti dàrú, jẹ́ gbogbo ibi tí ọ̀nà mi ti wọ́, ó yá gbé mi jókòó padà níbi tó ti yẹ̀gẹ̀rẹ̀ yẹn. Ọlọ́run bá mi tún ibẹ̀ ṣe, bàbá tún ṣe, ọmọ tún ṣe, ẹ̀mí mọ́ tún ṣe. Ọlọ́run májẹ̀mú, ó yá ṣàánú fún mi. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù Kristi. Mo sọ̀rọ̀ nípa ìtànná, ìtànná ògo tó ń ṣiṣẹ́ fún àánú. Ó ní mo sọ̀rọ̀ lé lórí ní ọ̀sán yìí. Mo wá ní ká lọ wò ó nínú ìwé Ẹ́sítérì 2 15 to 16, ọ̀rọ̀ yìí wà níbẹ̀. Fásitì yẹn kò pọ̀ rárá. Ọ̀rọ̀ yìí wà níbẹ̀ nítorí pé kí ni bí àwọn ènìyàn tí wọ́n fẹ́ fi ti Ẹ́sítà yẹn, tí wọ́n bá jẹ́ ènìyàn tí ò dára ni, wọ́n yóò ṣe kí ni? Wọ́n yóò paná ògo èyí tí ọba rí lára rẹ̀. Ṣùgbọ́n ó wò ó, àwọn tó wà ní ààfin gan wò ó, nítorí pé kí ni? Ògo ṣiṣẹ́ fún àánú fún un, a sì sọ di ayaba. Ẹ Ọlọ́run májẹ̀mú, Olúwa fún rere wá ayé tèmi náà kàn. Bàbá o, fi ohun rere wá ayé tèmi náà kàn nígbà tí ó yẹ mí rè. Bàbá, fi ohun rere wá ayé mi kàn. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Bàbá kó fún rere wá ayé yín kàn, ọmọ kó fún rere wá ayé yín kàn. Oore tí ayé yín fẹ́ yẹn gangan lónìí ní orúkọ Jésù, ó yá kó fi wá ayé yín kàn. Mọ́mì yóò fi wá ayé yín kàn, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọlọ́run májẹ̀mú yóò dì yín mú. Dáàdì mọ́mì, mo ní yóò dì í mú. Ẹ jẹ́ sáré tó gbàdúrà méjì yìí ká tó lọ sí àwọn àdúrà ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní àwọn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Ọlọ́run o, ẹ rí i pé gíláàsì tá a máa ń wò yẹn, gíláàsì tá a máa ń wò yẹn, ibi tó dára náà àwọn ọmọ ẹgbò náà jókòó sí. Ẹ bá sì kọ́kọ́ gbé jókòó gan ní ọ̀kọ̀ọ̀kọ́ rí ara rẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run o, fi Olúwa jẹ́ kí àwòrán mi kó wá ayé rẹ̀ kàn. Àwòrán ẹlòmíràn Ọlọ́run kò rí rárá. Ṣùgbọ́n tí àwòrán wa bá ti wá Ọlọ́run kàn, Ọlọ́run yóò gbọ́ ẹ̀bẹ̀ wa. Tí àwòrán wa bá ti ṣe kíni tó ti wá Ọlọ́run kàn, Ọlọ́run yóò ṣe kíni? Yóò gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run, Olúwa fi àwòrán mi, ó yá di ó wá ayé rẹ̀ kàn. Àìmọye èèyàn ló ń pè lọ́wọ́, wọ́n ń bẹ lórí òkè lọ́wọ́lọ́wọ́ báyìí. Orí òkè tèmi àti yín la wà yìí tí a ti máa wá pàdé Ọlọ́run. Bo ní bí alẹ́ lẹ bá wà, bí ní ọ̀sán lẹ bá wà, bí ní àárọ̀ kùtùkùtù lẹ wà ní orí òkè èmi àti yín la wà yìí. Ṣùgbọ́n àìmọye ni ó máa képe tí ò ní tí ì dáhùn, tí Ọlọ́run ò ní tí ì dáhùn. Ẹ jẹ́ sọ fọlọ́run, Olúwa fàwòrán mi, mo képe ọ ní wú bójú wo àwòrán mi, àwòrán mi rèé. Ọlọ́run bójú wo àwòrán mi, jẹ́ kí àwòrán mi kó yẹ fún ògo àti àánú ńlá. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Olúwa jẹ́ kí àwòrán mi kó yẹ fún ògo àti àánú ńlá. Bàbá jẹ́ yẹ fún ògo àti àánú ńlá, ọmọ jẹ́ yẹ fún ògo àti àánú ńlá, ẹ̀mí jẹ́ yẹ fún ògo àti àánú ńlá. Lọ́sẹ̀ ní orúkọ Jésù, ayé yín yóò yẹ fún ògo àti àánú ńlá. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Adébọ̀wálé, Ọlọ́run májẹ̀mú, ayé yín yóò yẹ fún ògo ńlá. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Olúwa kó fi àṣẹ dá wa lóhùn. Ẹni máa Ísírẹ́lì kó fi àṣẹ dá wa lóhùn. Ọláyẹmí Adébọ̀wálé, àjọ Àríkẹ́, ní orúkọ Jésù, Ọlọ́run yóò fi àṣẹ sí àdúrà yín. Ẹ ra àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Adébọ̀wálé, Ọláyẹmí àti Solomon Adéwálé, Ọlọ́run yóò fi àṣẹ sí àdúrà yín ní ọ̀sán yìí. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi Olúwa wa, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó ṣe àìsàn, àwọn tó ṣe àìsàn, ibi tó ń dùn yín yẹn gangan lẹ máa gbọ́wọ́lé dádì, ibi tó ń dùn yín yẹn gangan lẹ máa gbọ́wọ́lé mọ́mì mi. Ohun tó ń dùn mí rèé, bóyá ẹgbẹ́ àyà ni tiyín, bóyá ẹ̀gbẹ́ ni, bóyá ẹsẹ̀ ni, gbogbo ibi tẹ́ gbọ̀n pé ó ń dùn yín yẹn tẹ́ ẹ̀ sì fẹ́ mọ́, ó yẹ gbọ́wọ́lé. Ọlọ́run májẹ̀mú, ọba tó ní ìwòsàn ní ìkáwọ́, ó yá kó wò yín sàn. Mò ń gbàdúrà lórúkọ Jésù Kristi ní ọba tó pọ̀ ní pàtàkì, mo ní kó wò yín sàn. Ìwọ ẹ̀sán, gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú ayé bàbá màmá ní orúkọ Jésù, ó yá kó fi àgọ́ ara wọn sílẹ̀. Àgọ́ ìtẹ́bìlì wọ Ọlọ́run alààyè ni lónìí ní orúkọ Jésù. Olúwa, gbogbo ogun ẹ̀sán, ó yá kó bá wí nínú ayé yín lónìí ní orúkọ Jésù. Ẹ ò ní ṣàìsàn mọ́. Ìwọ ẹ̀sán tó lórúkọ tó dàbí àrìn káàkiri nínú àgọ́ ara wọn yẹn lọ́sàn yìí ní orúkọ Jésù, ó yá kó fàgọ́ ara wọn sílẹ̀. Bàbá o, kó fún yín ní ìwòsàn tó péye. Agbára yín ní orúkọ Jésù mú ní òtún yẹ fún àìsàn mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó ní fibroid, ẹ jẹ́ ká bu omi ní tiwa. Ẹ jẹ́ ká bu omi ìjú ni wọ́n ń pè nílẹ̀ Yorùbá.
Ọlọ́run májẹ̀mú, Olúwa kó ṣàwòtán inú yín. Ìwọ fibroid náà, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lílọ lọ́lọ́, fífò lófò, Olúwa yóò gé ọ wẹ́wẹ́ ni. Mi ò fẹ́ mọ̀ ọ̀nà ìgbà tó fẹ́ gbà lọ, ṣùgbọ́n mo forúkọ Jésù bá ọ wí. Gbogbo ogun fibroid ní orúkọ Jésù, Olúwa kó bọ́ ọ wí. Bí wọ́n bá ti ń ṣe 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 tó o tún wà níbẹ̀, ní orúkọ Jésù, nínú àgọ́ ara mọ̀mọ́ ò tún gbébẹ̀ mọ́. Ogun fibroid ní orúkọ Jésù kó dàwátì nínú yín. Ọwọ́ Ọlọ́run tó lè mú ọwọ́ yẹn kúrò tó ń pèrè lógun fibroid yẹn, ó yá kó wọ inú ní kọ́mọ́kọ́mọ́. Olúwa máa gbà jáde, bàbá gbà jáde, ọmọ gbà jáde, ẹ̀mí gbà jáde lónìí ní orúkọ Jésù. Ó yá kó lọ lúlú, Ọlọ́run máa lọ. Ó yá tọrọ ẹ̀dẹ́ńjìnì ní orúkọ Jésù. Ó yá kó bẹ̀jẹ̀ jáde, ó yá kó bẹ̀jẹ̀ jáde, ó yá kó bẹ̀jẹ̀ jáde lónìí ní orúkọ Jésù. Mo ní yóò bẹ̀jẹ̀ jáde nínú oṣù yìí. Bọ́sù yìí bá ti kọjá lọ títí wọnú oṣù tó ń bọ̀, yóò dànù kó nu yín. Mọ́mì ẹ̀ ní gbúrò rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn tó ní kánsà tàbí diabetes, omi tẹ́ẹ̀bù yẹn máa máa mú ni. Bẹ́ẹ̀ ni mà, ẹ máa mú, ẹ lè mú fọ́jọ́ iye ìgbà tó bá wù yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ kó tètè ṣe kí ni, kó lè pẹ́, ẹ lò ó, ẹ fún àfọmikún kó lo ọjọ́ 7, kó lo ọjọ́ 7 wọ inú ìgbà tẹ́ ẹ máa ṣe nǹkan oṣù yẹn. Bẹ́ẹ̀ ni mọ́mì, tó bá lo ọjọ́ 7 wọ ìgbà tẹ́ ẹ máa ṣe oṣù yẹn, tí nǹkan bá mú yín ní wípé bóyá kẹ́ ẹ kàn gbin lásìkò ìgbà tẹ́ ẹ ń ṣe oṣù yẹn, tẹ́ ẹ wà ní ara obìnrin, ní ipò obìnrin, tí nǹkan kan bá mú yín gbíngbin lásìkò ìgbà náà, dádì mọ́mì, ẹ jẹ́ kí wọ́n, dádì, ẹ jẹ́ kí mọ́mì ṣe kíni, kí wọ́n gbin sí inú kíní bíi pọtí. Ẹ̀yin náà rí wípé Olúwa ti gé wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ rí tí ó mọ jáde. Ẹ lórúkọ Jésù, ẹ ò ní gbúrò rẹ̀ mọ́, torí kíní yẹn dàbí kùfù báyìí ní kùfù ara ẹran yẹn. Ṣùgbọ́n Ọlọ́run yóò ṣe kíni, yóò gé wẹ́lẹ́wẹ́lẹ́. Tó bá mú yín gbìngbìn lásìkò gbà tẹ́ lò láàrin ọjọ́ méjèèjì yẹn wọ inú gbà tẹ́ ṣe tẹ́ wà ní ipò obìnrin yẹn, lórúkọ Jésù, Ọlọ́run á ti gé. Ọlọ́run ti ń ṣiṣẹ́ rẹ̀ lọ, yóò sì ṣe láṣẹ pé fún yín ni. Nítorí pé kíni, ẹ ní sọ operation mọ́. Kí ló ń jẹ́ operation? Kò tó ń jẹ́ ìpín yín mọ́. Ẹ mú omi yẹn wọ ọjọ́ méje tẹ́ máa fi wà ní ipò obìnrin lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo ní fún àwọn diabetes àti àwọn oníkánsà, mo ní kẹ́yìn náà bomi yín. Ọlọ́run májẹ̀mú, Olúwa kó bá ń gbàdúrà fún yín. Kí ló ń jẹ́ diabetes? Lóòótọ́ wàhálà rẹ̀ pọ̀. Ní orúkọ Jésù, kò wá ní la wàhálà tí ó lẹ̀mí yín lọ, torí ẹni tó bá ní kò gbọdọ̀ fẹsẹ̀ kọ́, kò gbọdọ̀ ní egbò lára. Gbogbo ohun tí ń jẹ́bẹ̀ ní orúkọ Jésù, ẹlẹ́dàá yín kọ́ látòní lọ. Gbogbo ogun ẹ̀sán yẹn kó gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú àgọ́ ara yín. Tẹ́ḿpìlì Ọlọ́run la sọ́dà lónìí. Gbogbo ogun ẹ̀sán yẹn, gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí ní orúkọ Jésù. Olúwa kó ṣàwòtán yín, bàbá kó ṣàwòtán yín, ọmọ kó ṣàwòtán yín, ẹ̀mọ́ kó ṣàwòtán yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ máa mu omi yìí ni. Tá a bá jẹ́ ọkùnrin, fún diabetes yẹn, ẹ mú omi fún ìgbà 9. Tá a bá jẹ́ obìnrin, fún diabetes yẹn àbí cancer of the body yẹn, a ó mú. Tá a bá jẹ́ obìnrin, ìgbà 7, ọjọ́ 7, 7 days la máa fi mú. Ọkùnrin, 7 days la 9 days la máa fi mú. Lórúkọ Jésù, a ò ní gbúrò rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni yóò rèé. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn ọmọ wa kéékèèké, ẹ jẹ́ á gbàdúrà àwọn ọmọ wa náà lórúkọ Jésù, lórúkọ Jésù, lágbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú wa, gbàdúrà fáwọn ọmọ yìí. Ẹ̀yin èwe, ní orúkọ Jésù, a ò ní wá yín tì. Wàhálà ìdààmú kò ní ṣẹlẹ̀ sí yín. Gbogbo ẹrù tábí àmọ́ ètú wò yẹn, lórúkọ Jésù, mo ní ò ní ya ilé wa. Gbogbo ẹrù tábí àmọ́ ètú wò, lórúkọ Jésù, mo ní ò ní ya ilé wa. Gbogbo ẹrù tábí àmọ́ ètú wò, mọ́mì, dáàdì, lórúkọ Jésù, ẹlẹ́dàá yìí kọ́, ẹlẹ́dàá èmi náà kọ́, lórí mi, lórí ọmọ, lórí ọmọ ọmọ mi, má jẹ́ n rí láíláí. Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run gbà mí. Gbogbo ẹrù tábí àmọ́ ètú wò, má jẹ́ wọn gbé yálé wa. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ já lọ sáré gbàdúrà yìí fún àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́. Iṣẹ́ ọwọ́ mi ni mò ń ṣe ni mo fi ń jẹun, yàtọ̀ sí àwọn oníṣòwò. Oníṣòwò ọ̀tọ̀ ni o, nítorí oníṣòwò bára ni ó tà. Ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ tí mo kọ́ rèé, tí mo sì fẹ́ kí ògo mi kó tàn nídìí iṣẹ́ yẹn. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Bàbá o, ọba tí tanná ògo ayé ẹni, ó yá kó tanná ògo iṣẹ́ ọwọ́ yín yẹn. Iṣẹ́ ọwọ́ yín yẹn, lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yóò tanná ògo rẹ̀. Gbogbo iṣẹ́ tí ẹ̀ ń ṣe, èyí tí gbogbo èèyàn mọ̀mọ́ yín yẹn, lónìí ní orúkọ Jésù, ẹ rí ọwọ́ mú níbẹ̀.
Iṣẹ́ ọwọ́ yín, ohun ìjà bẹ̀ kò ní dojú ìjà kọ yín. Ohun ìjà níbi iṣẹ́ èèyàn a máa fẹ́ wáyé ní orúkọ Jésù. Irinṣẹ́ yín ní orúkọ Jésù kò ní dojú ìjà kọ yín. Gbogbo iṣẹ́ ọwọ́ yín ní orúkọ Jésù yóò máa wá fún ògo Ọlọ́run ni, kò ní wá fún ìdààmú tàbí fún wàhálà. Ẹ̀ ní rógun ẹjọ́ níbẹ̀, ẹ̀ ní rógun ásídẹ̀ǹtì ara níbẹ̀ lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ ọwọ́ tẹ́ gbà tí ó sákọ̀bù sí lọ́wọ́ lónìí ní orúkọ Jésù, ẹlẹ́dàá yín tì dànù kó má wá ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ ọwọ́ tẹ́ lè gbà tó lè mú wàhálà àti ìdààmú wá, tó lè mú tọlọ́pàá tàbí police station wá, tó lè mú ti ẹ̀wọ̀n wá lónìí ní orúkọ Jésù, ẹlẹ́dàá yín kọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn tó ń tajà, tó ń ra ọjà, ẹ sáré mú omi yín. Ṣé ẹ ti mú omi yín? Ṣé ẹ ti bù sí tòsí? Ó yẹ jẹ́ àgbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Iṣẹ́ ọwọ́ yín yẹn, òkòwò yín yẹn, ó yá ní òní ní orúkọ Jésù, gbọ́ọ̀rọ̀ Olúwa, ó yá máa gbèrú ni. Gbogbo tí ṣogun àgbàná tàbí gbèsè ní òní ní orúkọ Jésù, ẹlẹ́dàá yín kọ́. Ẹ ò ní jẹ gbèsè mọ́mì, ẹ ò ní jẹ gbèsè dádì. Ògo iṣẹ́ yín yẹn, ògo ọjà yín yẹn, mo ní yóò máa tàn ní. Mo wọ́n máa wò pé sẹ́yìn nìkan lẹ wà ládùúgbò ni, nítorí pé kí ni? Ọwọ́ Ọlọ́run ni ó wà lára yín ní orúkọ Jésù. Ó yá kó ràn yín lọ́wọ́, ó yá kó gbànú dìde. Iṣẹ́ yín ò ní dàrú, ogun gbèsè ò ní jẹ́ tiyín. Gbogbo ọ̀tà kan tán kò rówó rà míì ní orúkọ Jésù kò ní jẹ́ ìpín yín. Gbogbo tí ṣogun àgbàná tàbí gbèsè, ẹlẹ́dàá yín kọ́ lónìí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó jẹ́ pé wọ́n máa ń gbàlejò ni, tó yẹ kó bí ọ́fíìsì ni wọ́n, àwọn máa ń gbàlejò, èèyàn rere o ní orúkọ Jésù, ó yá kó wá yín kàn. Èèyàn rere lórúkọ Jésù, ó yá kó wá ayé yín kàn. Èèyàn rere lórúkọ Jésù, ó yá kó wá ayé yín kàn. Ènìyàn tí ó ràn yín lọ́wọ́ lónìí ní orúkọ Jésù, ó yá kó wá ayé yín kàn. Ó yá kó wà kàn, ó yá kó wà kàn, ó yá kó wà kàn lónìí ní orúkọ Jésù. Ọlọ́run kó connect yín mọ́ àwọn tó ríire, àwọn olóore tí ó ràn yín lọ́wọ́. Bàbá o, ó yá kó connect yín mọ́ olóríire tí ó ràn yín lọ́wọ́. Olúwa ṣàwárí ẹ̀, bàbá ṣàwárí ẹ̀, connect wọn mọ́ àwọn tí ó ràn wọ́n lọ́wọ́ tí wọ́n fi ṣoríire. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọlọ́run májẹ̀mú kó fàṣẹ dá wa lóhùn. Ọba àwọn ọba kó fi àṣẹ dá wa lóhùn. Ẹni mọ́ Ísírẹ́lì kó fi àṣẹ dá yín lóhùn lónìí ní orúkọ Jésù. Olúwa yóò connect mọ́ lóríire, ẹni tí ó ràn yín lọ́wọ́, tí ó fà yín lọ́wọ́ sókè, èyí tí ó mú yín já gbangba ní orúkọ Jésù, Olúwa yóò connect yín mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún ìṣẹ́gun, ẹ jẹ́ ká ka Sáàmù yìí ní ìgbà mẹ́ta. Ẹ jẹ́ ká kà sínú omi èyí tá a máa fi wẹ̀ ní alẹ́ yìí. A lè fi wẹ̀ àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká kà á sínú omi. Ẹ̀mí Ọlọ́run kan sọ fún mi pé dáàdì sọ pé àwọn ọmọ mi tí ò wá sí nítòsí ńkọ́. Ẹ̀mí Ọlọ́run sọ pé mọ́mì sọ pé àwọn ọmọ àwọn tí ò sí nítòsí ńkọ́. Ẹ jẹ́ ká na fọ́tò wọn sókè. Ṣebí fọ́tò wọn wà ní ìkáwọ́ yín? Ọmọ tí ò gbọ́ràn yẹn àti tẹ́ ẹ fẹ́ kọ́mọ yín yà nínú ayé yín, kó sì yà nínú ayé lójú ẹ̀mí yín. Ẹ bá mi na fọ́tò ẹ̀ sókè. Ṣebí fọ́tò ẹ̀ wà lọ́dọ̀ yín? Ó yẹ ṣàwárí àwọn fọ́tò àwọn ọmọ náà ní kọ́mọ́nkẹ́, ó yẹ máa wà. Ó yẹ ṣàwárí ẹ̀. Ṣe ẹ̀ tí ń ṣàjọ gbogbo ń tẹ́ ẹ fẹ́ káwọn ọmọ yín dà yẹn? Ẹ̀yin ẹ máa fẹ̀mí yín sọ pé lágbájá ní tí mo fẹ́ kó o yàrá. Ẹ máa fọkàn yín sọ pé tàmọ̀dò ní tí mo fẹ́ kó o jẹ́rè. Ẹ máa sọ pé làkàṣègbè ní tí mo fẹ́ kó o jẹ́rè. Ẹ máa sọ fún Ọlọ́run, ẹ máa sọ fún Ọlọ́run bí ẹ ṣe na fọ́tò wọn sókè yẹn lónìí ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó ràn àwọn ọmọ yìí lọ́wọ́. Wọn ò sí nítòsí nítòótọ́, ṣùgbọ́n fọ́tò wọn ni bàbá màmá nà sókè yìí. Ọwọ́ Ọlọ́run kó ràn àwọn ọmọ yẹn lọ́wọ́. Gbogbo ibi ẹ fẹ́ kí wọ́n dé lójú ẹ̀mí yín, dáàdì mọ́mì wọn yóò dé bẹ̀, wọn yóò dé bẹ̀, wọn yóò dé bẹ̀ lórúkọ Jésù. Wọn ó sì yáre. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́mì ní mi gbàdúrà fáwọn táwọn ń jẹ́ pé àwọn ń wá ọmọ. Ẹni mi ò gbàdúrà fẹ́yìn tẹ́ ń wá ọmọ. Ó yẹ ṣínú yín. Ẹ kàn bá mi gbọ́ wálé ìdodo yín yẹn gangan. Ìdajì ara yín gan ni ìdodo yín. Bẹ́ẹ̀ lè gbọ́ wálé tẹ́ ẹ̀ ti lórí ẹ̀fẹ́ àti ṣí níbi tẹ́ ẹ̀ wà yẹn. Tẹ́ ẹ bá délé, ẹ lọ ṣí kẹ̀dẹ̀ gbọ́ àkókò àdúrà yín, tàbí níbi tẹ́ ẹ wà yẹn, fọwọ́ lé ọ̀gangan bẹ̀ ní inú yín. Ọlọ́run májẹ̀mú o, kí ló ń jẹ́ ajere èyí tí ò gbomi dúró nínú yín yẹn, tí ò jẹ́ kí ọlá ẹ̀ kó sọ nínú yín? Gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Gbogbo tó dàbí tó sọ̀rọ̀ ẹ̀dájẹrẹ ní orúkọ Jésù, Ọlọ́run kó pa lẹ́nu mọ́. Inú yín kó yẹ fóyún, ẹ̀yin yóò yẹ fọ́mọ. Mọ́mì, dádì, lórúkọ Jésù, ọdún yìí yóò jẹ́ ọdún yín àti ẹ̀yin àti mọ́mì. Lórúkọ Jésù, ẹ ó gbé ọmọ yín jó. Gbogbo tí wọ́n ní ò lè ṣe é ṣe yẹn, kò sí tí ò ṣe ṣe níwájú Ọlọ́run. Ọlọ́run ló ṣe, ló sì ń ṣe lórúkọ Jésù.
Ó sọ fún yín ní ọ̀sẹ̀ pé ọlẹ̀ yóò sọ nínú yín. Ó sọ fún yín pé lọ́sàn yìí ní orúkọ Jésù, ọlẹ̀ yóò sọ nínú yín. Mọ́mì, lórúkọ Jésù inú yín yóò yẹ fóyún, ẹ̀yin yóò sì yẹ fọ́mọ. Dádì, bóyá o jẹ ni ò gbọ́ ọ̀rọ̀ Olúwa tí o jẹ yín ò di ọmọ, oje náà gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ọ̀sán yìí. Oje tí ò di ọmọ yẹn, kò sí tọ́lọ́run ò lè ṣe, ìyanu ní orúkọ rẹ̀. Oje tí ò dọmọ lára yín yẹn, dádì mi, ó yá kó gbọ́rọ̀ Olúwa. Ọba tó ń ṣàwárí, tó ń ṣàtúnṣe kan, ó yá kó ṣàtúnṣe rẹ̀, ó yá ṣàtúnṣe rẹ̀. Oje ara dádì yẹn, èyí tí òjì ó dọmọ yẹn lọ́sàn-án ní orúkọ Jésù, gbọ́rọ̀ Olúwa ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù. Gbogbo tó lẹ níbẹ̀, gbogbo tó lẹ yẹn, gbogbo tó lẹ tó dọ̀lẹ́ tó ya ọ̀lẹ yẹn, lórúkọ Jésù, ó yá kó di akọni, ó yá kó di akọni. Kí ló ń jẹ́ ọ̀lẹ? Kí ló ń jẹ́ ọ̀lẹ? Kí ló ń jẹ́ kó tó nǹkan? Lónìí ní orúkọ Jésù, ó yá gbà kọ̀tún, ó yá gbà kọ̀tún láti ọ̀run wá ní gbà kọ̀tún. Gbogbo tó lẹ yẹn, ó yá kó gba agbára. Gbogbo tó lẹ yẹn, ó yá kó gba agbára. Gbogbo tí ò gbó yẹn, ó yá bẹ̀rẹ̀ sí máa gbó. Gbogbo tí ò gbó yẹn, ó yá bẹ̀rẹ̀ sí máa gbó. Gbogbo tí wọ́n yọ yọ̀lẹ ní orúkọ Jésù, ò tún yọ̀lẹ mọ́ látòní. Ní orúkọ Jésù, ò tún yọ̀lẹ mọ́. Gbogbo tí òjò dọ́mọ yẹn lónìí ní orúkọ Jésù, ó ti gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí ní orúkọ Jésù. Ibi ẹ bá kàn, àkàwọ̀ ni lórúkọ Jésù. Ibi ẹ bá kàn lónìí lórúkọ Jésù, àkàwọ̀ ni yóò jẹ́ fún yín, torí pé ẹ wọ bẹ̀, ẹ sì ṣàtúnṣe bẹ̀, yóò sì dára, yóò sì jẹ́ ọmọ, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ máa lọ Psalm, ẹ jẹ́ lọ Psalm 18 ní alẹ́ yìí. Ẹ jẹ́ kà sí omi ní ìgbà mẹ́ta. Psalm 18:30 to 37. Psalm 18:30 to 37. Ẹ jẹ́ àkàsómi ní ìgbà mẹ́ta. A fi wẹ̀, a mú. Ṣé rí àwọn tí ò sí nítòsí yẹn, ẹ máa bu ike yẹn, ẹ máa wẹ̀ ní orúkọ wọn lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú yóò sọmọ yẹn di alágbára níbi tó wà. Ọwọ́ Ọlọ́run yóò sì ràn lọ́wọ́, yóò fà lọ́wọ́ sókè. Ààbò Ọlọ́run tó dájú, ààbò Ọlọ́run tó dájú, ó yá kó wà lórí yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti bí wákàtí kan tá a ti ń gbé ètò Ohùn Olúwa látẹnu ìyá àbí ẹ̀rí abániṣe JP, ètò láti ilé ìjọsìn wa, ìjọsìn tèmi lè àánú lórúkọ Jésù. Olúwa yóò fàánú bẹ̀ wá wò. Àánú ńlá tó tó lò fún ayé Olúwa yóò jogún ẹ̀ sínú ayé wa. Á ra àánú gbà. Gbogbo ẹ̀yin mọ́mì mi, dádì mi, lórúkọ Jésù, Samueli Adéwálé àti màmá mi Ọláyẹmí Adébọ̀wálé, bẹ́ẹ̀ ni lórúkọ Jésù, Olúwa yóò dì yín mú. Àti màmá mi Àríkẹ́lẹ̀ kan yẹn, Ọlọ́run májẹ̀mú yóò dì yín mú. Àti àwọn silent listener tí wọ́n ń wò ó ṣùgbọ́n tí wọ́n ò sọ̀rọ̀, ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run kó wà lára yín. Ní ìjọba jẹjẹ pa lórí ètò Ohùn Olúwa, èyí tí ó tún wá látẹnu ìyá àdúrà rẹ̀ abániṣe JP ní iléeṣẹ́ ìbílẹ̀ Nàìjíríà níbí, wọn ó darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ tẹlifíṣàn ní ìlú UK. Lórúkọ Jésù, Olúwa yóò dì wá mú. Ní ìjọba ẹ̀jẹ̀ àtèmi àti yín, àní dòkú, kódà ànífẹ́ dòkú, torí ọwọ́ Ọlọ́run àti ọwọ́ Ọlọ́run yóò wà ní ara wa. Ní ìjọ mẹ́jọ, ẹ jẹ́ pàdé lórí ètò Ohùn Olúwa. Kí ni tẹlifóònù nọ́mbà yìí àdúrà rẹ̀ abániṣe? Òun náà ní 07057842311. Wọ́n á bá mi kọ́ nísinsìnyí, iléeṣẹ́ ìbílẹ̀ rédíò, wọ́n á bá mi kọ́ tẹ́ ẹ máa máa wò ó, àbó ti wà níbẹ̀ ní 07057842311. Ní ìjọ mẹ́jọ, àti èmi àti yín, Ọlọ́run májẹ̀mú yóò dì wá mú. Á di ìjọ mẹ́jọ, á tún ju ìjọ mẹ́jọ lọ. Ọfà ayé ọ̀fẹ́ ìṣòro ní bà wá, wàhálà ìdààmú kò ní ṣẹlẹ̀ ní ayé wa. Ní ìjọ mẹ́jọ, já pàdé. Ó dàbọ̀.